Tẹ́rí àwọn tó sọ pé religious is a scam, wọn ò parọ́. Ohun tó lódò dé, ok, níbo lodò wà ládùúgbò yìí o? Níbi tí mò ń gbé lọ́dún yẹn, níbo lodò wà ládùúgbò yìí? Wọ́n ṣàjúwe fún mi. Wọ́n á ní pé odò yẹn ní ojúbọ tó ti máa ń bọ. Kò yé mi.
Odò wa tó máa ní ojúbọ tó ti ń bọ.
Ìjọ yẹn gan mọ tó ń pè lójúbọ. Ibi ẹgbẹ́ odò yẹn báyìí, etí ẹ̀ ló máa ń ṣe sí. Èmi mọ tó ń pè, mo mọ tó ń pè tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. So mo ṣàṣà fún ọkùnrin pé Olúwa ní pé àdúrà yín ti gbà o, ṣùgbọ́n nǹkan tó kù ni pé ẹ kò lọ sódò, ẹmu tó bá wà ńbẹ̀, ẹ bù sára kọ̀ọ̀kan yẹn, àbí ẹ̀ẹ̀kan yẹn, yẹ̀pẹ̀ ẹ bá nínú odò yẹn, ẹ fi gbo ara yín. Ó ṣáà bomi yẹn, ó ń bomi yẹn sára, ó ń bomi yẹn sára. So ìgbà tó yá, ó ṣáà fi yẹ̀pẹ̀ nínú odò yẹn, ó fi gbo ara, ó fi bomi yẹn sára. Mo ṣáà ní kó máa gbàdúrà pẹ̀lú orúkọ Jésù bó ti ń wẹ̀ yẹn. Ṣèbí tèmi náà dúró sí, èmi náà ń gbàdúrà. So bó ṣe wẹ̀wẹ̀ yẹn tán tó bọ́ta, so èmi ṣáà lọ síbi etí odò yẹn, mo wá ń gbàdúrà pé Olúwa, bá odò sí mímọ́, ogun tó ṣẹ́nu ayé ọkùnrin, Olúwa jẹ́ kó wọlẹ̀. Mo kàn pé omi yẹn kàn ń rúbọ̀. Ẹ̀mọ́ tó bá ní omi hó nínú pọ́ọ̀tù, omi ó hó nínú pọ́ọ̀tù, mo jẹ́ pé odò yẹn ń ru. Ọ̀nì lèmi tẹ̀ fọkàn sí. Ìyàtọ̀ wà láàrin miracle àti magic. Magic is performed by man, miracle is performed by God. Ó dẹ̀ yọ àṣé mi nìkan ni mo rí ẹni tí mò ń sọ yìí. Ó wọ aṣọ pupa, bẹ́ẹ̀ ni, red. Ó wá mú bí ìhòòhò dání, ló wá bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀. Mo wá fi ọmọbìnrin yẹn lẹ̀, mo wá fèsì, mo wá ń ṣe prayer. Àwọn èèyàn ṣáà pé mo fèsì ibì kan tí mò ń ṣe prayer. Mo sọ ọmọ kan tí mo rí, èmi ṣe bí àgbìyàn gan lórí lójijì níwájú ọlọ́ba tó máa jẹ́ ìfẹ́lọ́jọ́ kẹ́mi kàn rí pé ibẹ̀ yẹn, ọkùnrin yẹn, ọ̀sọ́kùnrin ni, ó ti pòórá kò ń bẹ, mo tún rí mọ́. Ibẹ̀ yẹn wá ń ṣèfín. Ohun tó ṣẹlẹ̀ níjọ́ yẹn, èmèrè pọ̀nbélé ni.
Ìtumọ̀ ẹ̀.
Nǹkan ẹgbẹ́ ìtumọ̀ ẹ̀, nǹkan tó ṣẹlẹ̀ gangan níjọ́ yẹn nìyẹn. Ìjọ́ yẹn ló dá ọmọ májẹ̀mú níjọ́ yẹn ló dá pé òun máa padà níjọ́ ọ̀kọ́ iye òun. Òun máa fèsì tó ń ṣe sílẹ̀ pé òun fẹ́ wá, òun fẹ́ mọ nǹkan tó ń bẹ nínú ìsàlẹ̀ odò tó ń dún wọ̀n mú, òun fẹ́ mọ nǹkan tó ń bẹ nínú olóòlù yẹn. Ká tẹ̀dúpẹ́ pé Ọlọ́run ò jẹ́ kẹ́mi ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àfojúdi ni. Ọlọ́run dẹ̀ kọjú ìjà sí àfojúdi. Olóyè Sunday Igboho, Gbogbo wa la gbọ́ iṣẹ́ takuntakun tó ń ṣe.
Bẹ́ẹ̀ni, Ìgbòho ṣá.
I'm not against him and I will never be against him. Tí èèyàn kan bá sọ pé tí wàá rí ń lé àwọn ẹ̀mí burúkú jáde, irọ́ ni o.
Ìgbàgbọ́ àwa Yorùbá ni wípé omi lèdìdì fún ẹja, igbó sì ní èdìdì fún ẹranko. Àdúrà àti àwẹ̀ ní èdìdì fáwọn onígbàgbọ́. Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tí ẹ bá ti láǹfààní láti máa wo ìkànnì yìí. Ẹ̀hún gẹ́gẹ́ bí àṣà wa àti ìṣe wa. Benjamin Olúwaṣẹ́gun Olúwapamílẹ́rìn orúkọ mi. Báyẹ̀ pé ìgbà àkọ́kọ́ títí leléyìí, tẹ́ máa darapọ̀ mọ́ ìkànnì yìí, ìkànnì Lovers Arena TV, ìkànnì tí ẹ já sí yìí, mo rọ̀ ọ́, bá a subscribe sí ẹgbẹ́ rẹ̀ ọ̀hún. Ọdún àmàgbọ̀n kan níbẹ̀, bá wa tẹ̀ yóò gbọ́ option mẹ́ta kan wá, èyí tí ń bẹ lókè òun tí ń ṣe option A, L àti E, L táwọn olóyìnbó máa pè ní notification bell. Bá wa tẹ̀, bó bá tẹ̀ tán kọ́, yọ̀ǹda rẹ̀, ó láǹfààní láti máa wo ìkànnì yìí ní gbogbo ìgbà táwọn àwọn ètò wa Bá ti ń jáde, ẹ wò, ẹ máa wò pé ó pé ọjọ́ 3 tí ẹ rí mi. Bẹ́ẹ̀ ni àwọn nǹkan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan ló ṣẹlẹ̀ tọ́lọ́run sì ti yanjú. Ẹ wò, mo sì wá ṣe nílérí fún yín pé láti ìsinsìnyí lọ, ẹ máa rí mi wò bíi tàtijọ́, bíi ti tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí. Ìròyìn kan ló kàn mí létí wípé alàgbà kan wà tó rí Iyemọja lójúkorojú. Máa wò wípé à ṣé irú nǹkan bẹ́ẹ̀ sì tún bẹ ní àsìkò tí a wà yìí tí nǹkan le gógógó lásìkò Tinubu yìí? Wọ́n á tẹ ọkọ̀ létí wípé ń wá alàgbà yìí lọ. Ẹ ò, eléyìí ló fà á tí mo fi já sí ìlú kan tí à ń pè ní ìlú Abúlé Òkò, ìlú ibi tí a wà yìí. Màá fẹ́ kẹ́yin èèyàn kẹ́ wo fọ́nrán yìí láti bẹ̀rẹ̀ títí dé àárín, láti àárín títí dé ìparí. Ẹ ṣọwọ́ comment yín sábẹ́ comment section yẹn, ìyẹn fi síbẹ̀. Ohun tẹ́yin bá rò nínú ọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí, ìyẹn fix ẹ̀, nítorí pé àwọn nǹkan ìyàlẹ́nu lóríṣiríṣi ló ti máa ń wáyé ìyẹn láyé àtijọ́ tí mi ò nígbàgbọ́ pé ó ṣì ń bẹ nísìnyí, lẹ́tọ̀ọ́ túmọ̀ sí pé Ọlọ́run ń bẹ bíi tàtijọ́, àwa gangan la sìn bàbá bíi tàtijọ́. Ẹ̀ẹ́n o, lẹ́gbẹ̀ẹ́ òsì mi bíbáyìí, ẹ rí arákùnrin kan lẹ́gbẹ̀ẹ́ mi. Arákùnrin ni mo sọ fún yín pé wọ́n rí Iyemọja sójú. Kí làwọn tó ṣẹlẹ̀ nígbà náà? Ẹ wò, ẹ rí díẹ̀ nínú fọ́nrán tí ẹ fẹ́ wò yìí. Ẹ wò, ẹ ra sà bàbá wa.
Ẹ ká sà, ẹ káàárọ̀ sà.
Ẹ kí àwọn ará ilé.
Mo kí gbogbo ará ilé tó ń wò wá, tó ń gbọ́ wa báyìí. A kú àkókò yìí, a dẹ̀ kú àsìkò yìí. Ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì, Ọlọ́run nínú àánú rẹ̀ á jẹ́ kí ojú rere àti àánú rẹ̀ kó mọ́lẹ̀ sí wa lára.
Àmín.
Orúkọ tèmi ni Wòlíì Ajíhìnrere Ọláìdé Peters
Tìjọbọ.
Ti ìjọ C&S Movement Church ti Palace of Grace District ní bẹ̀ ní Àpòmù. So mo jẹ́ adarí àwọn ajíhìnrere, àwọn ìgbìmọ̀ ajíhìnrere níbẹ̀.
Ajíhìnrere.
So tí Ọlọ́run dẹ̀ ń gba owó wa ṣiṣẹ́ lóríṣiríṣi.
Ṣé kàwé ṣá?
Ah, mo kàwé. To God be the glory. I'm a graduate of Osun State Polytechnic. HND in ICAN, and I did my first HND in accounting rather, and I did my first stage in ICAN ní ìlú Ìbàdàn. Ibẹ̀ mo ti ṣe first stage in ICAN mi, but torí ẹ mọ̀, torí iṣẹ́ ìránṣẹ́ àti àkókò tó fi bẹ́ẹ̀ sí ni kò jẹ́ ká ṣe second stage. But I have HND in accounting and I did my first stage in ICAN. Yàtọ̀ sí ìyẹn, a tún wá ní ìmọ̀ nínú Bíbélì, a kàwé, a wá ìmọ̀ nípa ìjìnlẹ̀ Bíbélì, ìjìnlẹ̀ nípa ìmọ̀ ayé tí ó lè múyàn ṣubú nínú iṣẹ́ ìránṣẹ́ tí èèyàn gbọ́dọ̀ mọ̀, tí èèyàn lè fi dúró tiri pẹ̀lú Kristi. So a kàwé, a ní certificate in theology, a ní ti masters náà, láti wá dé ibi tá a dé ní honorary doctorate in theology.
Ní sùúrù, ṣé wọ́n bí yín sínú ẹ̀sìn gangan ní sí inú ẹ̀sìn Kérúbù àti Séráfù yìí?
Ọlọ́run ló mọ bó ṣe ń ṣiṣẹ́. Ìdílé Mùsùlùmí ló bí mi sí.
Mùsùlùmí?
Mùsùlùmí ni bàbá mi, Mùsùlùmí ni ìyá mi. So ohun Ọlọ́run bó ṣe ń ṣiṣẹ́, kó tó wá di pé inú kòkò dúdú lẹ̀kọ́ funfun jáde.
Bàtà máa kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ wọn ọ̀nà kékeré àbí ọ̀rẹ́ ṣe ṣe àbí ọ̀rẹ́ ṣe dàgbà?
Ọ̀rọ̀ ńlá lẹ béèrè yìí o. To God be the glory. Ẹ mọ̀ pé nígbà tí Ọlọ́run máa pa Abraham nínú Genesis chapter 12, ó sọ fún Abraham pé ó ní jáde kúrò ní ilé bàbá rẹ, kúrò láàárín àwọn ará ilé rẹ, kó lọ sí ilẹ̀ kan tí èmi yóò pèsè fún ẹ, èmi yóò sì sọ ọ́ di orílẹ̀-èdè ńlá. Genesis chapter 12 verse 1. Bẹ́ẹ̀ náà ni ìrìnàjò mi náà fẹ́ rí bẹ́ẹ̀. Torí nígbà tí mo ṣe tán ní school ńgbà yẹn, tá a bẹ̀rẹ̀ sí máa ṣiṣẹ́. So àti bẹ̀rẹ̀ ni a ti ń rí àmì iṣẹ́ ìránṣẹ́. Ẹ mọ̀, ọmọ àlájì, ọmọ àlájà, báwo la ṣe fẹ́ ṣe? Ìrìnàjò yẹn lágbára díẹ̀. Àmọ́ rántí pé ijọ́ yẹn mo kúrò ní ibi iṣẹ́ mumsy mi ijọ́ yẹn lọ́dún náà lọ́hùn. Ọ̀dọ̀ grandma mi mò ń gbé ní Ìyànà Ìpájà ní ìlú Èkó. Tí ó bá ṣe wá débẹ̀, bí mo ṣe débẹ̀ lálẹ́ ọjọ́ yẹn, èmi wọ́n á ní kí n wá jẹun, so compound ẹ̀ là ń gbé. Ọ̀dọ̀ grandma, àgbàlagbà ní grandma mi yẹn, so ó gbọ́dọ̀ lẹ́nìkan tó máa dúró tì wọ́n. So èmi mò ń dúró tì wọ́n gbà yẹn. So ó wá happen pé time ìgbà yẹn mo bẹ̀rẹ̀ iṣẹ́ accountant gbà yẹn ní first stage ní Ìbàdàn tí mo fi wá sí Èkó. So ìgbà tó yá tí mo ṣáà wọnú ilé ńjọ́ yẹn tí mo kí grandma, a ṣáà ń wo TV, ohun tí mo kàn rí mọ́ ńjọ́ yẹn nìyẹn. So àti bẹ̀ lẹ́yìn 7 days nítorí pé mo gorí òkè ẹ̀mí.
Ẹ̀gùn orí òkè?
Ẹ̀mí.
For how many days?
7 days. Lẹ́yìn 7 days tí wọ́n tú mi lára.
Wọn kì í jẹ, wọn kì í mú bẹ́ẹ̀ o.
Gẹ́gẹ́ bí ìrìn àjò yẹn ṣe lọ tó dẹ̀ yé mi dáadáa. Seven, oúnjẹ kan ò sí nínú, torí ìgbà tí máa ẹni tó jẹun fún ọjọ́ 7, ó yẹ kó ṣe máa rí àti ẹni tó jẹun.
àtẹni tí ò rí
So mo mọ̀ pé àti máa sọ̀kalẹ̀ ọjọ́ 7 yẹn, mo mọ kára mi ṣe rí tó ò sí nǹkan kan nínú, so kò sí jíjẹ.
Ebi ò sì pa yín ní gbogbo ọjọ́ 7 yẹn ní gbogbo àsìkò yẹn.
Ọlọ́run ló mọ bó ṣe ṣiṣẹ́.
Ọlọ́run ló mọ bó ṣe ṣiṣẹ́. Ebi ò lè pààyàn.
Fọjọ́ 7.
Tó bá jẹ́ pé ẹ̀mí Ọlọ́run ló mú ìrìn àjò tó ń ṣe pé kí n ba lè jẹ́, kí n ba lè kọ́ lè ba lè fún mi lówó. Tó jẹ́ ọ̀rọ̀ ìrìn àjò ẹ̀mí, ó dàbí ọ̀rọ̀ Jésù sọ pé èmi yóò dé, èmi padà bọ̀ gẹ́gẹ́ bí olè lóru. Ṣùgbọ́n ẹ̀mí Ọlọ́run bá dé, bá lóun fẹ́ mú ìránṣẹ́ Ọlọ́run ìrìn àjò ẹ̀mí tó ń ṣe ìrìn àjò bí a ti májẹ̀mú o, àwọn ìrìn àjò orí òkè májẹ̀mú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, tó jẹ́ pé ìrìn àjò tẹ̀mí gangan, kò sí jíjẹ, kò sí mímu.
O ní ẹlẹ́sìn kejì tó gbàgbọ́ nínú Jésù ní báyìí o.
Bẹ́ẹ̀ ni sà, tó gbàgbọ́ nínú ikú àtàjíǹde Jésù Kristi. Bẹ́ẹ̀ ni sà.
Àwọn kan máa ń sọ fún wa pé religion is a scam, is a scam, gẹ́gẹ́ bí àwọn èdè alóyìnbó pé religion jàre, pé ẹ̀sìn àbálẹ̀ ayẹyẹ ní kíní kan kìnìún kan. Báwo lẹ ṣe wá gbàgbọ́ nínú Jésù tó wá tó bẹ́ẹ̀ gẹ́?
Ṣé rí àwọn tó sọ pé religious is a scam, wọn ò parọ́. Christianity is not a religion.
Ìwà ní Christianity wà jẹ́ lọ́dọ̀ tí.
Good. It is very easy to become a Christian, but it takes a lot of sacrifice to become follower of Christ. Christian ni mí, mi ò sọ pé ọmọlẹ́yìn Jésù ni ẹ́. Christianity ó kọjá wípé à ń pè lẹ́sìn. Christian is a way of life. Christianity is a way of life. Ìbáṣepọ̀ ẹ pẹ̀lú Ọlọ́run ẹ, òun ni la fi mọ̀ pé ẹni yìí ọmọlẹ́yìn Kristi ni.
Ṣé ẹ gbàgbọ́ nínú
Lóòótọ́ ní Antioch, gẹ́gẹ́ Bíbélì ní Antioch, wọn níbẹ̀ láti kọ́kọ́ ọmọlẹ́yìn Jésù ní Kristẹni, torí ìṣe wọn, ìwà wọn, ìsọ̀rọ̀ sí wọn, ìpéjọpọ̀ wọn, fellowship wọn gbà yẹn lọ́sẹ̀pọ̀ ní ọmọlẹ́yìn Kristi tá a sọ di Kristẹni.
Lónìí.
Yín sọ ọ̀pọ̀lọpọ̀ Kristẹni, ṣé ìwà ìṣesí ẹ̀, ìwà ẹ̀, ṣó sọ ní ọmọlẹ́yìn Kristi lóòótọ́? Àfẹnujẹ́ Kristẹni ló pọ̀ jù láyé ìsìn.
Àmọ́
Ọmọlẹ́yìn Kristi ò fi bẹ́ẹ̀ pọ̀.
Má gbàgbé pé Mùsùlùmí ni Ẹ pé Mùsùlùmí ni pẹ̀lú ẹ̀yin kò tí Báìbù lọ yìí.
Ọ̀pọ̀ lápè díẹ̀ la ó rí o. Mo sọ bí mò ń ṣe mùsùlùmí, a bí mi sínú ìdílé mùsùlùmí ni.
Ẹ ká kéwú nígbà náà lọ́hùn ni.
Mo ka kéwú, ṣùgbọ́n ọjọ́ tí àáfàá ti fi kòbókò nà mí lẹ́yìn etí,
Ẹ ti sá lé kéwú.
Mo sá ẹ o. Àtijọ́ yẹn, tẹ́ bá ní kí n tó bá padà lọ lé kéwú lẹ́yìn ìgbà yẹn, bọ́ọ̀lù máa lọ ń gbá. Ẹ mo jẹ́wọ́ lójú gbogbo èèyàn lẹ́nu, bọ́ọ̀lù máa lọ ń gbá. Gbà tó wá yá, àtẹ̀wá lọ lé kéwú mọ́.
Wọ́n ní apẹni sídìí iṣẹ́ kì í peni fún ìyà jẹ.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n ní òótọ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n sì sọ pé wòlíì ò kì í nọ́lá.
Ní ìlú ẹ̀.
Ní ìlú ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Báwo lẹ̀yin ṣe ń jẹ, báwo lẹ ṣe mu, pàtó pé ẹ̀ ṣiṣẹ́ mọ́, tó pé iṣẹ́ ìdẹ̀dẹ̀ yẹn ń ṣe báyìí?
Ẹ ṣeun gan sà. Ṣe rí Ọlọ́run tó pe ènìyàn gẹ́gẹ́ bí ìránṣẹ́ pé kó wá tú àwọn ènìyàn sílẹ̀, kó wá gbé àwọn ènìyàn dìde, kó wá kéde ìhìnrere Kristi àti ìpadàbọ̀ Jésù, kó wá kéde rẹ̀ láti kó àwọn ènìyàn sínú ìjọba tọlọ́run. Ọ̀gá tó bá fẹ́ rán ọmọṣẹ́ níṣẹ́, àjò tó fẹ́ rán ọmọ yẹn lọ, ó ti mọ̀ pé ó máa nílò owó mọ́tò, ó máa nílò miscellaneous, ó máa nílò àwọn nǹkan kan. Ṣùgbọ́n ọ̀rọ̀ náà ṣe rí nìyẹn. Ọlọ́run tó pe ènìyàn, tó pè mí, òun náà ló mọ bó ṣe ń ṣe jíjẹ mímu àti gbogbo tí mo fi ń ṣe ilé ayé. Though mo ní a side business tí mò ń ṣe, but business yẹn ò gbọdọ̀ díṣẹ́ ìránṣẹ́ mi lọ́wọ́.
Tẹ̀ ń ṣe gangan.
Business yẹn lòun lọ́lọ́run bùkún fún, torí Bíbélì sọ wípé Ọlọ́run ní èmi yóò bùkún iṣẹ́ ọwọ́ yín. So business ní iṣẹ́ ọwọ́ mi yẹn fi yín bẹ́ẹ̀, òun lọ́lọ́run bùkún fún, tá a fún wa ń ṣiṣẹ́ ìránṣẹ́, tá a fi ń bọ́ ẹbí, tá a fi ń bọ́ ara. But tí yóò bá ní òun wà wípé òun ò ní iṣẹ́ kan míì tóun ń ṣe, òun ò ní iṣẹ́ kankan tóun ń ṣe, òun kọ́ òun ní pé òun kọ́ wà gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, irú wọn, scam máa wọnú iṣẹ́ ìránṣẹ́, irọ́ pípa máa wọ̀, èké ṣíṣe máa wọ̀. Èyí tó bá wà very careful, á dàbò òrìṣà.
Ẹni sùúrù o, àdàbòrìṣà. Ẹ̀yin ò nígbàgbọ́ nínú ìṣẹ̀ṣe ni?
Mo ò lè sọ nípa ìṣẹ̀ṣe. Ọ̀nà tó ní kálukú fi ń sin Ọlọ́run ọ̀tọ̀ọ̀tọ̀. Wọ́n fẹ́ sọ èèyàn tó bá fẹ́ jẹ́ oníṣẹ̀ṣe, jẹ́ kó mọ̀ ẹ́ lóníṣẹ̀ṣe. Èwo ni wọ́n mọ̀ ẹ́ ní Krìstẹ́nì kó tó wá lọ ṣìṣẹ̀ṣe? Tó bá fẹ́ jẹ́ oníṣẹ̀ṣe, jẹ́ kó mọ̀ pé ìṣẹ̀ṣe ló ń ṣe tààrà. Tó bá fẹ́ jẹ́ Krìstẹ́nì, jẹ́ kó mọ̀ pé ọmọlẹ́yìn Kristi ni wọ́n ń ṣe tààrà, tó lè jẹ́wọ́ ẹ̀ lóòótọ́ àti lódodo ní gbogbo ìgbà. Tó bá dẹ̀ fẹ́ jẹ́ ẹlẹ́sìn kejì kẹta náà, mùsùlùmí, jẹ́ mọ̀ pé yes, mùsùlùmí ni ẹ́ tààrà. O ò lè tirin méjì bọ̀ náà, o ò dẹ̀ lè sọ̀gá méjì.
Ibi ẹ máa ń ṣiṣẹ́ fáwọn ènìyàn dáadáa dáadáa.
Irú iṣẹ́ wo sà?
Bí àwọn tó bá ní ìṣòro nǹkan kan kan bẹ́ẹ̀.
Ní mi ò ń ṣiṣẹ́ fún àwọn èèyàn, ṣùgbọ́n mo máa ń gbàdúrà fáwọn èèyàn. Ká gbàwẹ̀, ká gbàdúrà, ká mú àwọn èèyàn lọ sórí òkè, ká mú wọn lọ sí òkun, ká gbàdúrà fún wọn, ẹ ò ká jọ wà nínú àwẹ̀. Àwọn iṣẹ́ tá a máa ń ṣe nìyẹn.
Ogun sì máa ń ṣẹ́.
Gbogbo tí ń jẹ́ tọlọ́run pẹ̀lú àtìlẹ́yìn Kristi, gbogbo máa jẹ́ tọlọ́run, àmọ́ ogun. Ó rán mi létí ọ̀rọ̀ béèrè tẹ́ bèrè, rán mi létí ọmọbìnrin kan, ọmọbìnrin ọdún tí mò ń sọ pẹ́ díẹ̀ o. Ìgbà yẹn gan mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ gẹ́gẹ́ bí alóore ni mo wà lọ́dún yẹn. Ọmọbìnrin yẹn, ó jẹ́ ọmọbìnrin tó jẹ́ pé mùsùlùmí ni wọ́n. Bẹ́ẹ̀ ni. So auxiliary nurse ló kọ́. So mumsy mi náà, ọ̀hún náà hospital, she's a matron. So tó ní àdúgbò yẹn ńgbà yẹn, tó bá fẹ́ ṣe tẹ́ni hospital bá fẹ́ ṣe graduation fún àwọn auxiliary nurse wọn, èmi ni máa fi sí in charge of social preparation wọn. Wọ́n fẹ́ gba speaker, wọ́n fẹ́ rent chair, canopy. So ẹni tó fẹ́ ṣe graduation fún ọmọ lọ́dún yẹn, so hospital wọn yẹn, bọ́n rent chair, ṣe everything, bọ́n gbé DJ wọlé. So a tètè bẹ̀rẹ̀ program yẹn látọ̀sán. Pàtó wá dọwọ́ ìrọ̀lẹ́, wọ́n wá ní kọ́mọbìnrin yẹn gba abọ́ tray, kó lọ gbowó certificate. Àmọ́ kọ́ ṣe máa ń ṣe àwọn alága yẹn, àwọn MC, pé kó lọ gbowó certificate wà lọ́wọ́ àwọn òbí àti lọ́wọ́ gbogbo yẹn. Ọmọbìnrin yẹn ń gbowó yẹn lọ́wọ́. Mo kàn ṣe ojú sókè, mo kàn wo ọmọbìnrin yẹn. Ọlọ́run kan ní kí n ẹ̀mí Ọlọ́run kí n tẹjú mọ́bìnrin yẹn. Ẹ mọ̀ pé àwọn nurse, white gown ló máa ń wọ̀, tó máa ń débi orúnkún wọn àti fìlà cap wọn yẹn.
Kékeré báyìí.
But tí n bá wò ó, bá tẹjú mọ́ ọmọbìnrin yẹn, ó ti máa rí ni wípé wedding gown máa rí lára ẹ̀. Tí n bá tún wá tún padà sára, màá tún rí aṣọ nurse. Kí lélẹ̀? What is this? Lójijì, ẹni tó gbá bọ́ tó ń gbowó, ó kàn ṣubú lójijì láì kó síkì, láì fẹsẹ̀ kọ níjọ́ ọ̀pọ̀ ẹ̀yẹ. Party yẹn dàrú lẹ́sẹ̀kẹsẹ̀. Kí àtúnṣẹ́jú pẹ́, àwọn ẹ̀ ti yọ síta, ó ti dákẹ́. So ẹni tó lè lọ hospital dẹ̀ ni àwọn orí ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan pé kò tutù kò gbóná, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Bíbélì, kò tutù kò gbóná, òun lèmi yóò pọ̀ jáde. Ẹni tó tọ̀ tó ní hospital yẹn, mẹ́ta lọ́kàn lòun ń ṣe tiẹ̀. So àwọn tó wájú ọ̀rẹ́ àti olúwo àti àfà àti pásítọ̀, gbogbo wọn ló wà bẹ́ẹ̀ jọ yẹn níbi party yẹn. Kí gbogbo wọn ṣàṣegbè, ó di inú wọ́ọ̀dù. Àtọ́gbé dé inú wọ́ọ̀dù yẹn, èmi wọ́n ṣẹ̀ náà ṣàtẹ̀lé wọn. Pàtó máa débi inú ojú ọ̀nà wọ́ọ̀dù yẹn, wọ́n tilẹ̀kùn, wọn jẹ́ kí n wọlé. Mo ṣáà mo ṣe ń gbọ́ orúkọ Jésù, mò ń gbọ́ kí mò ń gbọ́ ìpèdè lóríṣiríṣi. Àà, kí ló ń ṣẹlẹ̀ ń bí lẹ́nu? Ìyá ọmọ ìyẹn ti di rádaràda, ó ti faṣọ ya wípé à nìkan ṣoṣo, kíní kan kíní kan, ẹgbẹ́ mo fẹ́ dákọ̀ ọmọbìnrin yẹn ni. Ṣe rí bàbá náà, yẹn náà ti dákú sílẹ̀ lọ, tí ń wọ́n mi sí lórí. Irú kí ló ń ṣẹlẹ̀ ń bí lẹ́nu sáà? Nígbà tó máa yá, after some minutes, wọ́n ṣàṣì ṣílẹ̀kùn yẹn, wọ́n wá jáde, wọn náà ọmọbìnrin yẹn ti lọ. Èmi tó tèmi dẹ̀ dúró síbi jọ́nà wọ́ọ̀dù yẹn tó ti tilẹ̀kùn, èmi ń pray pé kọ́nà ló bá revive ẹ̀. Prayer ni mò ń pray níwájú Ọlọ́run àti ènìyàn. So bàtí mo kàn máa rí lójijì tó ṣílẹ̀kùn, wọ́n bá ní ó ti lọ, pé ó ti park. Mo ṣàṣe wọnú wọ́ọ̀dù yẹn nìyẹn. Àwọn kankan sì jókòó, wọ́n ti faṣọ bò lójú. Mo yẹ ṣaṣọ nìyẹn. Mo bá bẹ̀rẹ̀ prayer yìí. Ẹni tó bá ní àdúgbò kì í gbà, irú ẹni bẹ́ẹ̀ kò mọ títóbi, tí ì mọ títóbi Ọlọ́run ni. Bẹ́ẹ̀ ni, kò tí ì ní ẹ̀rí látọ̀dọ̀ Ọlọ́run ni.
Àdúrà máa gbà.
Ní tààràtà, láì lo magic. Sir, ìyàtọ̀ wà láàrin miracle àti magic. Magic is performed by man, miracle is performed by God.
Àwọn babaláwo náà, wọ́n máa ṣe miracle àti magic.
Magic làwọn máa ń ṣe.
Magic làwọn yẹn ń ṣe.
Miracle is only performed by God. Miracle lasts forever. Magic lasts for a short period of time. Magic have lifespan. Miracle is eternity.
Mo ti pàdé arábìnrin kan rí tó yẹ pé iṣẹ́ bíi pé à ń lọ sí ilé ìjọsìn Ọlọ́run ló máa ń lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. A sì rí wípé láti inú ilé ìjọsìn Ọlọ́run ni wọ́n ti dá padà sí di ìṣẹ̀ṣe tó ń ṣe.
Ẹ̀ mò ń bọ̀ lápá bẹ̀yẹn. Ṣẹ̀rí nígbà tí wọ́n máa tí a máa ṣáà wọ́n á ṣe prayer fún nínú wọ́ọ̀dù yẹn, tí mo ṣe prayer yẹn títí tí, that will be the first time láyé mi, because nínú movie láti máa wò àwọn Yorùbá tíátà tó jẹ́ pé a máa ríyàn pé ó jáde láti inú afẹ́fẹ́.
Bẹ́ẹ̀ ni,
Ijọ́ yẹn mo rí physically tí yàn jáde, tí mo kò gbálẹ̀kùn jáde o, kò gbálẹ̀kùn wọlé o, ó dẹ̀ yọ. Àṣé mi nìkan ni mo rí ẹni tí mò ń sọ yìí. Ó wọ aṣọ pupa, bẹ́ẹ̀ ni, red. Ó wá mú bí ìhòòhò dání, ló wá bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀. Mo wá fi ọmọbìnrin yẹn lẹ̀, mo wá fèsì, mo wá ń ṣe prayer. Àwọn èèyàn ṣáà pé mo fèsì ibì kan tí mò ń ṣe prayer. Mo sọ ọmọ kan tí mo rí, èmi ṣe bí àgbìyàn gan lórí. Lójijì níwájú ọlọ́ba tó máa jẹ́ ìfẹ́ lọ́jọ́ kẹ́mi kàn rí pé ibẹ̀ yẹn, ọkùnrin yẹn, ọ̀sọ́kùnrin ni, ó ti pòórá kò bẹ̀, mo tún rí mọ́. Ibẹ̀ yẹn wá ń ṣèfín. Mo ṣe wá fèsì ọmọbìnrin yẹn padà. Mo wá gbàdúrà yẹn, mo wá gba láyà tí mo porúkọ Jésù, tí mo gba láyà báyìí, ó wúkọ́ jáde ni.
Now, kí gbogbo máa jẹ́ tọlọ́run. Ibẹ̀ ni tó kọ́ gbà, ibẹ̀ ni ẹni tó jẹ́ oníṣẹ́ ìṣe tó ti kọ́ sàsọtẹ́lẹ̀ nípa iṣẹ́ ìránṣẹ́ tí mo ṣe lẹ́nu. Ó sọ fún ìyá mi, ó ní ọmọkùnrin, ó ní wòlíì àgbáyé ni o, ó ní ẹ tọ́jú ẹ̀ dáadáa. Oní Olúwo àdúgbò yẹn ló sọ fún wọn sí mi níjọ́ yẹn lójú mi.
Oníṣẹ̀ṣe ló jíṣẹ́ fún ìyá yín. Ah, mo tún gbọ́ tuntun lábẹ́ ọ̀run.
Nígbà tí, because wọ́n máa sọ bẹ́ẹ̀, àwọn ti lo gbogbo ipá àtagbára wọn, wọ́n ti lo gbogbo ìmọ̀ tán ní, ṣùgbọ́n Ọlọ́run tó ju gbogbo èèyàn lọ, tó ju gbogbo agbára ayé àtọ̀run lọ, òun lèmi ké pè. Orúkọ tó dẹ̀ ju orúkọ lọ, òun lèmi lò. Àwọn lo ìmọ̀ agbára tiwọn, èmi lo orúkọ tó ju gbogbo ìmọ̀ lọ, tó ń ṣe orúkọ Jésù Kristi, òun lèmi fi gbàdúrà ńjọ́ yẹn. So now, ọmọbìnrin yẹn, wọ́n á padà fún ní treatment. So ìgbà yẹn, lẹ́yìn ìgbà yẹn, mo wá get admission sí school ìgbà yẹn. So bàtí mo wá lọ sí school, tí mo wá bàtà wá gbọ́dé ní school ìgbà yẹn ní Ọ̀ṣun State Polytechnic lọ́dún yẹn, ìgbà yẹn mo get admission.
Sí school bo ni?
Bàtà wá gbọ́dé dé tàbí parí semester, mo wá wálé ní hospital. Mọ̀ sí mi, àwọn nọ́ọ̀sì àwọn sọ pé ẹnìkan wá mi wá o, pé obìnrin kan ó lóun jẹ́ báyìí, orúkọ báyìí báyìí báyìí. Ah, bá ní mo ò mọ̀, mo ò mọ̀. Orúkọ tèmi mọ̀ sọ́tọ̀, ọ̀sùn Muslim mọ̀ wọ́n sí. So orúkọ tóun dá ọ̀tọ̀. Ó ṣàlọ́ fi nọ́mbà sílẹ̀. Mo ṣáà pè, ló bá ní à, mo bá ní èmi báyìí báyìí mò ń sọ̀rọ̀. Ló bá ní à, ẹ ṣe wọn jọ́sà talent tó ń sọ̀rọ̀ òun báyìí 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 tó ń ṣe graduation jọ sí. Ah, màmá, ẹ máa pẹ̀lẹ́, ẹ máa kújọ́ mẹ́ta, kí má fọ̀rọ̀ gùn. Ọmọbìnrin yẹn lénìí sìn, ó ti di wòlíì ní ìjọ C&S. Ó ti di wòlíì tọ́lọ́run lò.
Ẹni tí Ọlọ́run rán yín, àbí kò yé mi? Ọlọ́run rán yín sóhun.
Ẹni Ṣẹ́rí tó ṣẹlẹ̀ ńjọ́ yẹn, ohun tó ṣẹlẹ̀ ńjọ́ yẹn, èmèrè pọ̀nbélé ni.
Ìtumọ̀ ẹ̀?
Nǹkan ìpè ìtumọ̀ ẹ̀, nǹkan tó ṣẹlẹ̀ gangan ńjọ́ yẹn nìyẹn. Ìjọ́ yẹn ló dá ọmọ májẹ̀mú níjọ́ yẹn ló dá pé òun máa padà níjọ́ ọ̀kọ́ iye òun lòun máa kú, lòun máa dáhùn òbí òun lójú.
Láì ṣe movie.
Ah, no movie, it is true life story. I don't want to mention names. Because she is a well-known prophetess in the C&S fold today. Yes, tọ́lọ́run dẹ̀ ń gbowó ẹ̀ ṣiṣẹ́ ìyanu.
Yẹn tá à ń sọ yìí náà.
Bẹ́ẹ̀ ni, inú ìwé orin wa kan sọ wípé ó ní babaláwo gbé fáwá, ó di aládùúrà. Inú ìwé orin C&S. Irú iṣẹ́ ìyá testimony bẹ́ẹ̀ là máa ń fẹ́ nínú ìjọ Ọlọ́run. Kí abọ̀rìṣà kó di aládùúrà, kí ẹni tí ó gbàgbọ́ kó di onígbàgbọ́, ẹni tó pé kọjú tó nǹkan máa ń fetí gbọ́ kó mọ títóbi agbára tó wà ní orúkọ yẹn. Ṣe wá rí pé ẹni ọ̀rọ̀ tẹ́sán lẹ́kọ̀ọ́ pé rí nǹkan tó jẹ́ inú ìjọ ọlọ́wà tó wá dá padà sínú ìdí ìṣẹ̀ṣe.
Wọ́n ti dá padà
Ṣe rí irú yẹn, mo sọ kan níkan lẹ́ẹ̀kan yẹn, I'm not against any religion per se. I'm not against it. What I believe is what I believe in. What I know is what I know. Ohun tí mo gbàgbọ́ ní tèmi o, tí mo gbàgbọ́ nínú rẹ̀, orúkọ Jésù ni. Kò sórúkọ tó dàbí ti Jésù, kò ságbára tó dàbí ti bàbá, kò sórúkọ tó dàbí ti Jésù. Orúkọ, orúkọ, orúkọ tó ju orúkọ lọ. Now, ṣe rí ẹni tó wà nínú ìjọ tó wá gbé sínú ìṣẹ̀ṣe padà, a level of faith with our Lord Jesus Christ kò tí ì débi kankan. Ìgbàgbọ́ ẹ̀gbọ́n ò tí ì mẹsẹ̀ múlẹ̀. Ìgbàgbọ́ rẹ̀ kò tí ì fẹsẹ̀ múlẹ̀ tó. Ó ṣeé ṣe kó jẹ́ pé ó ti ń ṣe, ó ń yọ́ ṣe ìṣẹ̀ṣe lábẹ́lẹ̀.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí.
Ń rò pé tẹ̀tẹ̀lẹ̀ rí, ó ń yọ́ ṣe ìṣẹ̀ṣe lábẹ́lẹ̀. Tó bá dé church ló máa jẹ́ ọmọlẹ́yìn Jésù. Yes sir. So possible kí wọ́n mú ẹni nínú ìdílé ẹni tó jẹ́ bí wọ́n bí sínú ìdílé Ọlásùnkànmí, wọ́n wá gbé lọ sí ìdílé ẹni tó jẹ́ Adédèjì. Ìdílé Adédèjì, ọmọ tó bá bí síbẹ̀, òun lọmọ ọkọ bẹ̀. Ìdílé Ọlásùnkànmí, ẹni tó bá bí síbẹ̀, òun lọmọ ọkọ bẹ̀. Ok, ṣé wá possible kí ọmọ ọkọ Ọlásùnkànmí ó lọ sí ọmọ ọkọ ìdílé Ọlásùnkànmí kó lóun lọ sí ìdílé Adédèjì lọ claim ọmọ ọkọ bẹ̀? Ṣó possible ni? Tó bá máa claim ẹ̀, á jẹ́ pé Ọlásùnkànmí yẹn, tó bá máa trace the blood àbí history bẹ́ẹ̀ tẹ̀, ó máa ní í ṣe pẹ̀lú Adédèjì. So ẹni tó wà nínú ìdí ìṣẹ̀ṣe, tó wà nínú ìdí, tó wà ní chọ́ọ̀chì, tó wá gbé lọ sí ìdí ìṣẹ̀ṣe, ó ti ń bá wọn ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, ó ti ń bá wọn jó, ó ti ń bá wọn mu.
Àwọn ọmọ arábìnrin sọ pé òun á máa lálàá lóríṣiríṣi.
Aláwọ̀.
Pé bí arábìnrin yẹn ṣe sọ nígbà náà lọ́hùn-ún, sọ wípé because nísìnyí ó ti di àwọn tó máa ń ṣe Yemọja yẹn, tó máa ń bọ Yemọja.
Nǹkan tó ń ṣe ń sìn nìyẹn.
Nísìnyí.
Àti mọ̀ pé wíwẹ̀ tó ń ṣe nìyẹn, nǹkan tó gbàgbọ́ nú ẹ̀ nìyẹn.
Àmọ́ àtinújọ náà lọ ti gbé lọ sí padà síta.
Mo ti parí ọ̀rọ̀ àdúrà yín. I'm not against her, but èmi sọ fún yín pé tá a bá máa trace ọ̀rọ̀ yẹn, ó ṣeé ṣe kó jẹ́ wípé òun náà ní ó ní ṣíṣe pẹ̀lú wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ok, èmi Ìbéèrè mi kejì lélẹ̀.
Yes, sir.
Ó ní wípé tá a bá wò ó sáà lọ lásìkò tá a wà, ẹ rí i pé nǹkan gbẹ̀gẹ́ bẹ́ẹ̀ nàbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni, sir.
Okay. Ìbéèrè mi wá lélẹ̀: arákùnrin kan rèé tó yẹ pé àjìjàngbara ni fún gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀, gbogbo wa mọ̀ sí olóyè Chief Sunday Ìgbòho Adéyẹmọ, táwọn èèyàn mọ̀ sí Ìgbòho Òòṣà káàkiri. Wọ́n ti lè jẹ́ pé arákùnrin dàbí mẹ̀sáyà fáwọn ọmọ Yorùbá lásìkò tí a wà yìí.
Okay, sir.
Àmọ́ ìbéèrè mi wá lélẹ̀: arákùnrin Sunday Ìgbòho tó kọ̀ déédéé di pé àwọn ẹgbẹ́ kan fúnra wọn ní ẹgbẹ́ OPC, wọ́n kọ̀ déédéé bẹ̀rẹ̀ ogun ọ̀tẹ̀. A má ṣe gbàgbé pé arákùnrin sọ pé Kìrìsìtẹ́nì lòun, àmọ́ ìṣẹ̀ṣe ló fi ń ṣe àwọn iṣẹ́ tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, di pé ìbọn òfin ràn, àwọn èèyàn sì ń ké sákìsì arákùnrin torí pé ó ń ṣiṣẹ́ ribiribi
Gẹ́gẹ́ bí ajìjàgbara.
Nínú ìlú. Ẹ wò, ìbéèrè mi wá lélẹ́yìí wípé arákùnrin Sunday Ìgbòho yìí, ẹ kà kàn fi ojú ara wa báyìí, ká jọ fi wò wípé irú ìjà tí arákùnrin yìí ń jà yìí, ó ní Kìrìsìtẹ́nì lòun, àmọ́ gẹ́gẹ́ bí àwọn àṣà àwọn bàbá yẹn, wọ́n máa ní kí tinú máa gbé tinú, kí tìta máa gbé ti ìta, àmọ́ ó fàyè ẹ̀ fún Kristi. Mo ti gbọ́ lẹ́nu rẹ̀ rí wípé ó ń ṣe live program kan lọ́wọ́ lórí TikTok náà nígbà náà lọ́hùn pé Kìrìsìtẹ́nì ni èmi, ìyàwó mi kẹ̀rí Mùsùlùmí. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn ń sìn ẹ́, kí ni a lè sọ nípa wọn pé ṣé ká sọ pé wọ́n ń ṣe two in one?
Ẹ ṣé, olóòtú. Ìbéèrè tẹ́ ẹ béèrè yìí kò ń ṣe nǹkan tó lágbára lọ títí, kò dẹ̀ ṣe nǹkan tó máa là wá láàgùn. Olóyè Sunday Igboho, gbogbo wa la gbọ́ iṣẹ́ takuntakun tó ń ṣe.
Bẹ́ẹ̀ni, Ìgbòho Òòṣà.
I'm not against him and I will never be against him. Ṣọ́rọ̀ mi yé yín? Ṣùgbọ́n torí pé kí ni, nígbà tí oríṣiríṣi àwọn tó ń ṣẹ̀tọ́ náà, àwọn Fúlàní àbáwọn kankan ń kidnap, tó ń dà wá láàmú, òun ló yọjú tọ́lọ́run lò fún wa.
Dà wá láàmú.
Ṣọ́rọ̀ mi yé yín? Now, ṣé wá rí pé ó jẹ́ Kìrìsìtẹ́nì, wípé ó tún wá ń fi ìṣẹ̀ṣe, ó fi ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ajìjàgbara. Ẹ má yẹn purọ́ fún yín. Mo sọ kinní kan lẹ́ẹ̀kan fún yín. Mo ní it is easier to proclaim yourself as a Christian, but it takes a lot of redemption láti di followers of Christ. There is a difference between Christian and followers of Christ. Ẹni tó náà jẹ́ Christian, anybody lè pè ẹ́ ní Christian now, anybody lè pè ẹ́ ní Mùsùlùmí, ṣùgbọ́n what it takes to be a real Christian, does that person have it? Sunday Igboho claim to be a Christian, no problem, it is good. Fortunately for him, it is good. But followers of Christ, I don't know Sunday Igboho as a followers of Christ. I can know him as a Christian. Yes, if he's a followers of Christ, nǹkan tó ń lò tó fi ń ṣiṣẹ́, iṣẹ́ tó ń ṣe, ó ṣeéṣe kó má lò. Ṣọ́ọ̀ mi yé yín? But he's a Christian as he claims that he's a Christian, he's a Christian. I will agree with him. Mo lè bá argue, it's his life. Mo lè bá argue. But being followers of Christ, he is yet to be a follower of Christ. Even he is yet to be converted.
Mo ṣe ń padà bọ̀ ńbẹ̀.
Yes, sir.
A rí fọ́nrán kan ní ìgbà kan sẹ́yìn rí.
Kí alàgbà Sunday Igboho, olóyè Sunday Igboho, kó tẹ̀síwájú pẹ̀lú iṣẹ́ tó ń ṣe o. Kó tẹ̀síwájú, ṣùgbọ́n kò bẹ̀ ní wípé bó ṣe ń ṣe pẹ̀lú òtítọ́, kó dúró lórí òtítọ́ yẹn. Bó ṣe ń ṣe pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run, kó dúró pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run yẹn. Ọlọ́run á dẹ̀ máa fún wọn ṣe.
Àmín, àmín. Mo ti láìpẹ́ ìgbẹ́ tó gbé mi lọ yẹn. Ní ìgbà kan rí, a rí arábìnrin kan tó kọ́ dédé wúrú aṣọ funfun nígbà náà lọ́hùn. Ó dàbí pé ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ nígbà náà lọ́hùn tó wá di pé wọ́n sọ wípé wọ́n lé ẹ̀mí èmèrè jáde láti ọwọ́ alàgbà kan tó máa ń wọ aṣọ funfun bíi tẹ̀yìn náà báyìí.
Okay, sir.
Wọ́n á jẹ́ ká mọ̀ wípé later later ṣá, nígbà tí wọ́n ń ṣọdún kan ní ìlú kan, ẹ̀mí yẹn kọ́ dédé kó wọnú arábìnrin náà. Ó fi wá di wípé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí sọ káàkiri wípé káwọn wòlíì yẹn kí wọ́n dẹ́kun àti máa ṣiṣẹ́ bí à ń ṣe ọmọ ẹlẹ́gbàá, bí à ń lé èmèrè, pé kí wọ́n dẹ́kun ẹ̀, pé tó ń bẹ nínú Bíbélì ni.
Nípa kó máa ṣe deliverance.
Bẹ́ẹ̀ ni, nígbà náà lọ́hùn, pé tó ń bẹ nínú Bíbélì ni ká máa lé ọmọ ẹlẹ́gbẹ́, ká máa ṣiṣẹ́ fún àwọn èèyàn kan nínú odò nítorí kò ṣe ó tọ́ àbí kò tọ́?
Ó tọ́ sà, ó dẹ̀ ń bẹnu Bíbélì. Ìkọ́nú ẹnu tí máa sọ ìhòòhò ni nípa tí Jésù pàdé wèrè ará Gádárà, tí Jésù Kristi tó pàdé wèrè ará Gádárà. Wèrè ará Gádárà, àwọn nǹkan ẹ̀mí tó wà nínú ẹ̀ kò ń ṣe ẹ̀mí kan, àwọn líjíọ́nì ẹ̀mí Àwọn ẹ̀mí tó pọ̀ tó ní agbára ló wà nínú èèyàn kan ṣoṣo. Tó jẹ́ pé kí wọ́n fi òkúta fọ́ ọwọ́ ẹ̀ báyìí, kò ní mọ̀ kán fòkúta fọ́wọ́ òun.
Ní àwọn ẹ̀mí náà ń gbà.
Bẹ́ẹ̀ ni, níbi tí wọ́n bá yé arákùnrin yẹn jẹ́jẹ́. Níjọ́ tó pàdé Jésù, tí Jésù pàdé rẹ̀, tó fojú kan Jésù, ijó yẹn ló gba ìtúsílẹ̀, ló gba deliverance ẹ̀. So ó tọ́ kíyàn ṣe deliverance níwọ̀nba tó bá ti jẹ́ nípasẹ̀ ìdarí sí ẹ̀mí mímọ́, tó bá jẹ́ nípa ìdarí sí ọ̀dọ̀ Ọlọ́run wá. Kò ń ṣe gbogbo ìtúsílẹ̀ ló wá látọ̀dọ̀ Ọlọ́run o. Ìtúsílẹ̀ míì dẹ̀ lẹ́lòmíì á ṣe, á tún bọ́ sínú ogun inú ayé ẹ̀ ni o. Ẹlòmíì á ṣe, á kábàámọ̀ o, torí pé kí ni? Àwọn tẹ́ fẹ́ lé jáde, àwọn aláṣẹ ibi òkùnkùn ni o, àwọn alágbára ibi òkùnkùn ni, kò ń ṣe àwọn aláṣẹ ayé tẹ́ ń fojú rí o. But tó bá yẹ jẹ́ wípé ìdarí sí ẹ̀mí mímọ́ ni, tẹ̀mí Ọlọ́run ní ẹni nílò deliverance. In fact, ẹ ṣe deliverance yẹn, ẹ̀mí yẹn gan máa jáde pátápátá, ó máa wá bẹ̀. Ṣe bá rí pé bóyá ó wọ inú èèyàn lọ yẹn, ẹ bẹ́ẹ̀ ẹ̀mí yẹn rí i pé ibẹ̀ yẹn àyè wà níbẹ̀ ni. Yes sir.
Ṣé ènìyàn á máa fún ẹ̀mí láàyè láti wọnú ara ẹ̀?
Bíbélì sọ wípé ẹlẹ́ṣẹ̀ la fi ìṣẹ́ fún, ẹlẹ́ṣẹ̀ la fi ìṣẹ́ fún. So ìwọ tó bá jẹ́ wípé inú rẹ ó kún fún ìdọ̀tí, ó kún fún ẹ̀ṣẹ̀, ó kún fún ìkorò sọ́mọ ẹnìkejì, ẹ̀mí burúkú máa ráyè wọbẹ̀, torí irú èrò tó wà nínú titi ẹ̀ yẹn, ìwọ̀n ló máa ń bá àwọn ẹ̀mí yẹn ṣiṣẹ́.
Gbé mi débẹ̀.
So ẹni tí ó fẹ́ ṣiṣẹ́ deliverance, ó lè ṣiṣẹ́ deliverance, ṣùgbọ́n kó rí i wípé ẹ̀mí Ọlọ́run ló sọ, Ọlọ́run ló darí ẹ̀ pé kó ṣe deliverance. Àti kẹ́ni tó ṣe deliverance rí tó pé kí ni ní tó ń ṣe deliverance fún yàn, ó padà jẹgba, ó dẹ̀ ní wá, ó ní kí ló máa ń pè tó máa ń pè tọ́lẹ̀ ṣe wárápá kọ́ ló máa ń pè, ó padà ní wárápá síbẹ̀.
Àmọ́ ṣé ẹ gbàgbọ́ nínú àfojúdi?
Àfojúdi, ó wà lára ẹ̀ṣẹ̀ tó Ọlọ́run kórìíra jù.
Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Okay sir.
Ìyẹn nílùú Ìbàdàn.
Okay sir.
Wọ́n sọ wípé eégún kan wà ńbẹ̀ tí wọ́n ń pè ní Olóòlù àbí Olóòlù náà ló pè wípé eégún yìí á máa jáde lẹ́ẹ̀kọ̀ọ̀kan nílùú Ìbàdàn. But arábìnrin kan, wọ́n sọ pé òun wà ńbẹ̀ ní ọdún tó kọjá. Wọ́n sọ pé wọ́n gbọ́dọ̀ ya eégún yìí, obìnrin ò sì gbọ́dọ̀ rí. Ok, arábìnrin wa múra bíi ọkùnrin lọ́dún yìí.
Fẹ́ fi tan egúngún.
Mo fẹ́ lọ wo nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ pé wọ́n sọ gbogbo ẹ̀ scam ni, pé irọ́ ni, kò lè tí nǹkan tó máa ṣẹlẹ̀, torí pé ó rò pé ọmọlẹ́yìn Kristi àbí mùsùlùmí pàápàá ni lòun ṣe.
lòun
Ok, ó wá lọ, ó wọ aṣọ bí ọkùnrin, ó wá gbé fóònù, ó wá lọ ya eégún Olóòlù yẹn. Nígbà tó wá yà tán, wọ́n á jẹ́ ká mọ̀ pé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sí débi pé ó di pé ó bẹ̀rẹ̀ sí ń fárun orí ẹ̀. Nígbà kan àtẹ̀kọ́kọ́ gbọ́ pé ó ti kú, àmọ́ ní àná wọ́n jẹ́ ká mọ̀ pé arábìnrin náà kọ́ kò kú o, àmọ́ wọ́n ti rọ aṣọ red mọ́, wọ́n ti bẹ̀rẹ̀ sí ń ṣe àwọn rituals kọ̀ọ̀kan lára ẹ̀ débi pé wọ́n ti lọ fi sí police station. Lásìkò táwa ìpọ̀, wọ́n ní táwọn ọmọ ìlú ẹ̀ bá fi lè rí i pé ó possible ni wọ́n pa ẹ pé nígbà míì pàpà sef, tí nǹkan ò bá tẹ̀fẹ̀ pààyàn, ẹnu á máa pa ni.
Dáadáa.
Ní ìgbà míì.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ irú èèyàn tó kó lọ ṣàfojúdi yẹn pé òun náà gbàgbọ́ nínú ẹ̀sìn tó ń sìn, kí ni ká pe irú yẹn? Torí lójú ọ̀tọ̀ọ̀tọ̀ mi, ó dàbí àfojúdi. Ilé ìfà tó fi bèrè pé ṣe gbàgbọ́ nínú àfojúdi ṣá.
Ẹ ṣe rí àfojúdi, mo sọ lẹ́ẹ̀kan yẹn, ó wà lára ẹ̀ṣẹ̀ tọ́lọ́run kórìíra jù. Mò ń bọ̀ o, ìwé Isaiah chapter 55, bàbá wo verse 2 ẹ̀. Mò ń bọ̀ o, Isaiah 55 verse 2. Mo fẹ́ ká kà jáde ni o, kí gbogbo wa jọ gbọ́. Mò ń bọ̀ o. Isaiah 59 verse 2.
Okay.
Yes. So ó sọ nípa ṣé èrè ni máa pè ní àbí consequences tó wà ní pé kíyàn ṣàfojúdi. Isaiah 59, ìwé wòlíì Isaiah 59 verse 2: ṣùgbọ́n àìṣedéédéé yín ló yà yín kúrò lọ́dọ̀ Ọlọ́run, àti ẹ̀ṣẹ̀ yín ó pojú rẹ̀ mọ́ kúrò lọ́dọ̀ yín, tí ẹ̀yin kò fi gbọ́ mọ́. Ṣé rí àfojúdi kò yàtọ̀ sí ìgbéraga. Kíyàn tó lè ní àfojúdi, á kọ́kọ́ ní ìgbéraga náà. Bíbélì dẹ̀ sọ, Ọlọ́run ní pé ó ní mo júbà onírẹ̀lẹ̀, mo kọjú ìjà sí agbéraga.
Ṣé ọ̀rọ̀ mi yé yín? Ṣé rí, kí n tó sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ lady yẹn, mo tẹ̀ ní mo sì fẹ́ sọ ń pẹ̀ náà bọ̀. Ṣé rí, ẹni tó bá ń ṣe àfojúdi, àkọ́kọ́, ó ti gba ìgbéraga láyè inú ayé rẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹni tó bá dẹ̀ ti gba ìgbéraga láyè nínú ayé rẹ̀, àkọ́kọ́ ń bẹ̀ ni wípé àfojúdi máa kọ́ wọlé. Táfojúdi bá dẹ̀ ti wọlé díẹ̀ ní tó máa tẹ̀lé, kò lóhun méjì ju ìparun lọ. Kò lóhun méjì ju ìparun lọ. Now, nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì tí ó ní àwọn tó lọ kojú ogun àwọn Amaleki nínú ìwé Nọ́mbà chapter 14, ìyẹn Númérì là ń pè ní Yorùbá, Nọ́mbà chapter 14 verse 44 to 45, Nọ́mbà 14 verse 44 to 45, ó ní, ṣùgbọ́n wọ́n fi ìgbéraga gòkè lọ sórí òkè náà, ṣùgbọ́n àpótí ẹ̀rí Olúwa àti Mósè kò jáde kúrò ní ibùdó. Nígbà náà ni àwọn ará Amálẹ́kì sọ̀kalẹ̀ wá àtàwọn ará Kénáánì tí ń gbé orí òkè náà, wọ́n sì kọlù wọ́n, wọ́n sì ṣe wọ́n títí dé Hómà. Ṣé rí ìrìn àjò yẹn, ó sọ nípa ìjà àwọn ọmọ Ísírẹ́lì nígbà tó ní àpótí ẹ̀rí lọ́dọ̀. Ẹni ogun tó bá ti lọ, tó bá ti gbé àpótí ẹ̀rí dání, dandan, gẹ́gẹ́ bí ìlérí Ọlọ́run, wọ́n máa ṣẹ́ ogun yẹn. Ṣùgbọ́n ilé ìtọ́ lọ jà, wọ́n wá gbé àpótí ẹ̀rí sílẹ̀. Ẹ wò, ẹ jẹ́ agbára àpótí ẹ̀rí sílẹ̀, ká jẹ́ káwa náà lọ, ká lọ dojú ogun tó tẹ̀ ń jà wáyé. Ṣé ọ̀rọ̀ mi yé yín? Àfojú ìgbéraga tó nìyẹn, ó má fojú dí wọlé, wọ́n padà parun ni. Àwọn ará ogun Amẹ́ríkà, ó wá pa gbogbo wọn pátá, wọ́n lé wọn léré. Ṣé bá rí obìnrin tó lọ sí ó lọ ya fóònù àbó lọ rí olóòlù àbí kílẹ̀ pé eégún yẹn, ọmọ Ìbàdàn lèmi náà. Bẹ́ẹ̀ ni, mo gbọ́ dáadáa, mo pọ́n pa eégún yẹn dáadáa. Even gan, mo ti gbọ́ ìtàn yẹn sìn ẹ̀kan, mo bọ̀, ó ti pẹ́ tí mo ti gbọ́. Nígbà tí mo lọ ṣe ICAN nìbàdàn, ìgbà yẹn ni mo gbọ́ nígbà yẹn pé eégún kan wà tó ń pè ní olóòlù, obìnrin ò kì í rí i, pé tóbìnrin bá rí, ẹ̀jẹ̀ máa gbẹ, kìnìkan kìnìkan, ìgbà wo wọ́n ṣàsọ nípa ẹ̀. Ṣé wàá gómìnir tó lọ ṣe àfojúdi yẹn, ìgbéraga ló wà nínú ayé ẹ̀. Ọlọ́run wa yìí, kò sí ohun tó ń bẹ nílé ayé tọ́lọ́run ò dá, tọ́lọ́run ò mọ̀ sí. Ọlọ́run dá àwọn ènìyàn kan, ó fún wọn ní ìmọ̀ láti máa ṣe atọ́nà gbogbo ohun tóyàn bá ẹ̀dá bí tí wọ́n bá fẹ́ ṣe. Ọlọ́run dẹ̀ bá wọn fàṣẹ síbẹ̀. It is a mystery, ìjìnlẹ̀ ni. So ẹni tó bá ní òun fẹ́ máa ṣe àfojúdi àbó òun fẹ́ wádìí ìjìnlẹ̀ agbára Ọlọ́run, níbi tó ohun tójú ẹ̀ bá rí kó fara mọ́. Ó pe ẹni mùsùlùmí àbó pe ẹni kìrìsìtẹ́nì, ohun tó ń ṣe níbi ẹ̀sìn kẹta kò kún ẹ̀. Ìwọ kọ́ ló máa sọ fún wọn pé Ọlọ́run kọ́ ló ń sìn bẹ́ẹ̀. Ìwọ kọ́ ló máa sọ fún wọn. Àáfàá tó ń fa láìláà pẹ̀lú tẹ̀síbí ẹ̀, tó ń fa 2,000, tó ń fa 5,000, ó nígbàgbọ́ bẹ́ẹ̀ ni. Oníṣẹ̀ṣe tó gbé ìkòkò funfun sílẹ̀, tó bomi sí, tó ń forí balẹ̀ sí, ó nígbàgbọ́ bẹ́ẹ̀ ni. Àwa kìrìsìtẹ́nì tá à ń porúkọ Jésù, ta nígbàgbọ́ ní orúkọ Jésù, pé lẹ́yìn orúkọ Jésù kò sí agbára àbúrú kankan tó tún lè ṣe kíni, tó lè dìde sí wa, a nígbàgbọ́ bẹ́ẹ̀ ni. Dóò àwa gẹ́gẹ́ bí iṣẹ́ tiwa ní ká lọ sínú ayé, ká sọ fún wọn, ká yìí sọ fún wọn nípa orúkọ Jésù yẹn, ká sì jẹ́ kó yé wọn pé orúkọ Jésù yìí o, iṣẹ́ tó ń ṣe ni. Ẹ máa bọ̀ lọ́dọ̀ Kristi, ìmọ́lẹ̀ wà ńbẹ̀. Àwa máa sọ sí tiwa. Àwọn tó máa gbọ́ á gbọ́, àwọn tó lọ́ máa fọwọ́ tọ́ lọ́kàn tó máa gbọ́, tó máa dọmọ lẹ́yìn Jésù, wọn á gbọ́. Àwọn kan dẹ̀ wà, wọn ò ní gbọ́. O ò lè bá wọn jà, o ò lè gbèjà Ọlọ́run. Ọlọ́run ló ṣẹ̀dá gbogbo wa. So nígbà tí òun wá fẹ̀sì tó ń ṣe sílẹ̀ pé òun fẹ́ wá, òun fẹ́ mọ nǹkan tó ń bẹ nínú ìsàlẹ̀ odò tó ń dún wọn mọ̀, òun fẹ́ mọ nǹkan tó ń bẹ nínú olóòlù yẹn. Ká tẹ̀dúpẹ́ pé Ọlọ́run ò jẹ́ kẹ́mi ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni.
Àfojúdi ni. Ọlọ́run dẹ̀ kọjú ìjà sí àfojúdi. Rí ìgbéraga ló máa ń ṣíwájú àfojúdi. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin náà gbàgbọ́ nínú nǹkan tó ṣẹlẹ̀ yẹn pé nǹkan tí ò dáa nǹkan tó ṣe.
Nǹkan tó ṣe, nǹkan tí ò, mo ò ní mo gbàgbọ́ nínú agbára egungun, but nǹkan tóbìnrin yẹn ṣe, nǹkan tó kù jẹ́ ká tó ni. Ewo ń titi ẹ̀, ewo ń titi ẹ̀. Tó bá tẹ̀ fẹ́ ṣiṣẹ́ pé ó fẹ́ ṣe, pé ó fẹ́ lò ní streaming àbí ó fẹ́ lò ní online kinní kan, wàá lọ bá àwọn tó wà nídìí ẹ̀ ní, ẹ jọ̀ọ́, iṣẹ́ tí mò ń ṣe leléyìí o, mo fẹ́ ṣe báyìí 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 o, mo fẹ́ fi polówó festival yín o àbí egúngún yín o, kinní kan kinní kan. But you now think within your own power you can just stand up and go against their rules and regulation.
No, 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 nobody does that.
That's good. Eléyìí ni ní màá fi ṣe àdàgbà ètò lọ́jọ́ òní. Ó máa ní àwọn iṣẹ́ ribiribi míì tẹ́ ti ṣe nínú ìjọ Ọlọ́run.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run níbi tá a sì ń bá iṣẹ́ ìránṣẹ́ lọ. Nínú ìjọ tí mo wà lọ́wọ́lọ́wọ́ báyìí, mo ò lè dárúkọ ìjọ yẹn láì má sọ ibi tí mo ti ń bọ̀ nígbà tí mo di Kìrìsìtẹ́nì, tí àwọn òbí mi wọ́n lé mi kúrò nílé.
Wọ́n lé
Nígbà tí mo sọ̀kalẹ̀ orí òkè ẹ̀mí yẹn lọ́dún yẹn, lọ́dún tí n bá ti lè ṣe ẹ̀sìn Kìrìsìtẹ́nì, ẹ̀sìn Mùsùlùmí, kì í sì yẹra fáwọn ilé náà. To God be the glory, mo yẹra lóòótọ́, ṣùgbọ́n bàbá mi nínú Olúwa tó gbà mí sínú ìjọ, tó ń gbàdúrà fún mi, tó ń fọ̀rọ̀ Ọlọ́run bọ́ mi, àwọn ni wòlíì Ọlọ́run alààyè Nathaniel Olúṣọlá Agbóyìndé. Àgbà wòlíì ni wọ́n. Àwọn náà ní ìjọ nínú movement náà lájọ wà, C&S Movement Church náà lájọ wà. Wọ́n ti di, àwọn náà ti di district chairman ní side ọ̀nà Sango ní Ìyànà Sẹ̀lẹ̀ bus stop, ibẹ̀ níjọ wọn wà.
L'Ógùn State ní.
Yes, l'Ogun State. He is my first spiritual father. He tried a lot for me in the journey of this ministry. Àwọn ló kọ́ mi nípa ọ̀rọ̀ Ọlọ́run àtàwọn nǹkan kan nípa iṣẹ́ ìránṣẹ́, bí wọ́n ṣe ń gbàdúrà, bí wọ́n ṣe ń ṣiṣẹ́ ẹ̀sìn.
Ó sì ń gbà, ó sì ń gbà.
Yes. Bàbá wa Gbóyìndé, yes, kọ́nà bá wa jẹ́ kí ìgbẹ̀yìn ayé wọn kó bọ́ sí ìjọba ọ̀run, kó má sọ ilé ológo nù, iṣẹ́ wọn láyé kó má ṣe dìbàjẹ́.
Àti ṣiṣẹ́ àwọn èèyàn fáwọn èèyàn.
Ṣe wá lẹ́yìn ìgbà tí mo wá kúrò ńbẹ̀, ìgbà yẹn I was the youth president of that church. Ìyẹn tó wá jẹ́ bíi PA, personal assistant fún bàbá ńgbà yẹn, bàbá Gbóyìndé nígbà yẹn. So àti mo wá kúrò ńbẹ̀, tí iṣẹ́ ìránṣẹ́ tẹ̀síwájú, tí mo wá wà ní Palace of Grace. To God be the glory, I was the first district youth president, because wọ́n ní district ní C&S Movement Church. From the international conference, we have the come down to the district, to the area and zone. From the area and zone come to the district, from the district to the branches, then from branches we have cycles and all the likes. So districts yẹn, wọ́n máa ní branches lábẹ́. So district ọ̀dọ̀ títí wa, àwọn náà ní branches, over 30 branches. So yẹn I was ní 2013 or 2013, I was the first district president nígbà yẹn. So àṣìṣe yẹn fọdún 2, tí ọ̀rọ̀ mi yé yín. So lẹ́yìn ìgbà yẹn tá a parí iṣẹ́ yẹn, wọ́n elevate mi sí the first senior district secretary, the chief administrator of the district. So a ṣe yẹn fún ọdún 10. So bàtà parí yẹn ni a lọ dúró lórí ìjọ kan ní Ìlógbò, nínú Ìlógbò, Ìlógbò Àṣowó. Yes, ìjọ yẹn ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. So tá a ti kọ́ bàbá wa bishop yẹn, so ẹni tó wá jẹ́ spiritual father mi tí mo wà lábẹ́ wọ́n sìn, yes, he is an administrator par excellence. He is a prophet, a called prophet to the core, a called prophet to the core, and he is an apostle of faith, and even I can even call him an apostle of evangelism. When it comes to evangelism, inú wọn máa ń dùn, wọ́n máa ń náwó, wọ́n máa ń nára sí pé ká ṣe evangelism, ká jèrè ọkàn. No, it is in person of Prophet Bishop Dr. D.A. Adesanya. Àwọn ní founder, provost Royal Institute of Health Technology.
Ìyẹn l'Ógùn State náà.
L'Ógùn State, yes. So bó ṣe ṣiṣẹ́ ìránṣẹ́ wọn náà lọ ní iléèwé tó ti ń kọ́ àwọn ènìyàn nípa ọ̀rọ̀ ìṣègùn, nípa nọ́ọ̀sì, pharmacist àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ìṣègùn.
Wọ́n tẹ̀ tún ní, wọ́n tún ní education náà, Royal College of Education tó ti ń build àwọn èèyàn fún teachers training, NCE, BEd, wọ́n ní ìyẹn náà. So is my present spiritual father tí mo wà lọ́ndà àwọn tó ti ń ṣe ministry báyìí fi yín bẹ́ẹ̀. So bàtí yá tó tún kọ́, wọ́n máa ń kọ́ churches káàkiri, àti churches he has built now, if tí n bá fi kún, ó ti máa tó bí mẹ́fà sí méje báyìí, single-handedly, which he furnished single-handedly, instruments, chairs, everything. So ìtọ́ wá kọ́ sínú Ìlógbò lọ́dún yẹn, so wọ́n gbé mi lọ sí mẹ́fà tí mo parí tenure mi as the senior district secretary. So mo wà ń bẹ̀ fún ìwọ̀nba ọdún náà díẹ̀. So pàtó mo wà ń bẹ̀ náà, láàrin oṣù 6, a jèrè ọkàn, a ṣe ìkórè ọdún àkọ́kọ́ láàrin oṣù 6 tíjọ ti bẹ̀rẹ̀. So a ṣe ìsọjí ìta gbangba, a jèrè ọkàn sínú ìjọ. Ìjọ yẹn sì wà Báyìí bẹ́ẹ̀ ni, kí n tó wá padà sí district headquarters, kó tó wá fi wá ṣe olórí gbogbo àwọn ajíhìnrere ní Palace of the District.
Báyìí báyìí báyìí.
So ta ti ń jèrè àwọn ọkàn sínú ìjọ. So ó tẹ̀ ní program kan tá a máa ń ṣe lọ́dọọdún ní September, ìpàgọ́ wa, conference wa, district conference wa ìyẹn máa wáyé ní September 9 to September 13. So gbogbo àwọn branches wa pátá máa wá papọ̀, a kọ́ra wa nípa church building, a kọ́ra wa nípa evangelism, a kọ́ra wa nípa ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, à ṣe seminar, à sọ àfihàn káwọn èèyàn ní workshop, bóyá ọṣẹ ṣíṣe ni o, Àwọn business tó jẹ́ pé kò ní gba owó púpọ̀ lọ́wọ́ wọn, tó lè fi bẹ̀rẹ̀, tó lè fi owó kéékèèké bẹ̀rẹ̀, a máa ń kọ́ wọn bẹ́ẹ̀ náà. A ṣe social gathering. Tó bá dijọ́ Sunday yẹn tá a máa parí ẹ̀, a máa ń ṣe covenant service, ìsìn májẹ̀mú tí gbogbo wa ti máa dá májẹ̀mú ọdún kan. Pé Olúwa, láàrin ọdún kan tí mo fẹ́ bẹ̀rẹ̀ ìrìn àjò yìí o, tó bá lè ṣe báyìí, tó bá lè ṣe báyìí, tó bá lè ṣe báyìí, tó bá lè ṣe báyìí fún mi, àánú tó ọdún kan bá fi máa pé, èmi náà wá sọ ẹ̀jẹ̀ báyìí. Ní on the 13th of September nìyẹn máa wáyé lọ́dún yìí, annual covenant service wa. So àwọn programs yẹn lóríṣiríṣi la máa ń gbé kalẹ̀ láti jẹ́ kí àwọn ènìyàn kan mọ títóbi Ọlọ́run, láti ní ẹ̀rí nínú ayé wọn, láti fà wọ́n sí tòsí Jésù Kristi.
A rí i pé ẹ máa ń lo tùràrí lọ́pọ̀lọpọ̀.
Ṣé nínú ìjọ C&S?
Nínú ìjọ C&S.
Dáadáa.
Iṣẹ́ wo ni tùràrí ń ṣe?
Tùràrí ẹ kò ní iṣẹ́ pàtó kan tó ń ṣe. Tí nǹkan bá sọ pé tùràrí ń lé àwọn ẹ̀mí burúkú jáde, irọ́ ni o. Tùràrí ò lè lé ẹ̀mí burúkú jáde o. Orúkọ Jésù Kristi nìkan. Bíbélì sọ pé a ti fún wa ní orúkọ kan tó ju orúkọ lọ, pé ní orúkọ Jésù kí gbogbo eékún máa wólẹ̀, kí gbogbo àwọn sì máa jẹ́wọ́ pé Jésù ní Olúwa. Kò ní kí tùràrí máa, kò ní nípa tùràrí kí gbogbo eékún máa wólẹ̀ o.
Àmọ́ ìgbàgbọ́ àwọn ènìyàn ni pé ẹ̀yin Kérúbù àti Séráfù wípé ẹ fẹ́ràn tùràrí lọ́pọ̀lọpọ̀, pé láìsí tùràrí, ẹ̀mí òkùnkùn lè jáde.
Àwọn ìjọ Kérúbù kan wà tó jẹ́ pé tùràrí gan kì í fi ń bẹ̀. Nínú ìjọ tí mi wà, à ń sábà fi. Bẹ́ẹ̀ ni.
Gbogbo kérúbù tí mo mọ̀ màá ló máa ń lo tùràrí.
Ẹbí tẹ̀yìn mọ̀ nìyẹn. Bí àyè tẹ̀yìn mọ̀, mo ní bá yín jiyàn. Ṣùgbọ́n inú àwọn ìjọ C&S kan wà, tùràrí yẹn àtẹ à ń fi ara. So kò ń ṣe tùràrí ló ń lẹ̀mí burúkú jáde o.
Kò máa ń fi pé kí kó máa ta sánsán àbí fún kíni?
Nǹkan tẹ́mi táwọn lè máa fi fún ni pé bóyá fún atmosphere, kí everywhere kó wà, báwo mo ṣe máa pè ná? Now, ẹ wo àwọn míì tó ń tọ́mọ lọ́wọ́, tọ́mọ bá yàgbẹ́, ẹ mọ̀ pé àkókò yẹn, ìgbẹ́ tó yà nínú church yẹn, gbogbo inú ilé, inú church á máa rùn.
Èmi rò pé ìgbà tó bá ń gbàdúrà lọ́wọ́, tí àdúrà bá le kíkan kíkan, lọ́ máa ń fi tùràrí.
ni wọ́n wá fi tùràrí. Ṣé ẹ mọ̀ pé tùràrí yẹn gan, tẹ bá fi gan, ẹlòmíì tó bá last minute fi kó bá. Tó bá pọ̀ jù, tẹ bá fi, ẹ fẹ́ fi kó bá. Kò ń ṣe tùràrí ló ń lé ẹ̀mí burúkú jáde. Ẹ àwọn ẹ fẹ́ sọ pé ẹlòmíì kàn ń fin for the odor, for the, sorry, for the smell purpose. Kí atmosphere ibi tá a wà at least kó ṣe lè wà conducive láti gbóòórùn.
N tẹ̀ fẹ́ béèrè pé igi wo ni igi tùràrí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni?
Yes, sir.
Torí àwọn kan ní Tùràrí kan 999 ló máa ń pè, táwọn Haúsá máa ń tà wọ́n.
Èmi ò mọ igi tùràrí o.
Àwọn tùràrí kan tún wà kẹ̀rí, wọ́n ní ìyẹn ló máa ń dà sínú kíní kan báyìí, bí igbá kékeré kan báyìí tó máa ń kó ẹ̀ṣẹ̀ iná sí.
Èmi ò mọ gbogbo àwọn yẹn.
Àwọn kérúbù kan náà ta ló máa ń ṣe.
Àwọn kérúbù kan ló máa ń ṣe. Kérúbù tá à ń sọ yìí, ìkan náà ni gbogbo wa. Fi yín bẹ́ẹ̀, under unification ni gbogbo wa wà. One fold, one shepherd. Ṣé ọ̀rọ̀ mi yé yín? Ẹ̀hẹ́n. So ọ̀nà tó ní kálukú fi ń gbàdúrà, tó fi ń bọ́ Ọlọ́run sọ̀rọ̀, tó nígbàgbọ́ nú ẹ̀ ọ̀tọ̀. Ṣé ọ̀rọ̀ mi yé yín? Ẹlòmíì believe pé tóun bá ti pe orúkọ Jésù, dandan ni kóun fi tùràrí. Ẹlòmíì believe pé tóun bá ti pe orúkọ Jésù, dandan ni kóun tan kándù. Ẹlòmíì dẹ̀ gbàgbọ́ pé tóun bá ti pe orúkọ Jésù, tóun bá ti pè pẹ̀lú ìgbàgbọ́ náà ọkùnrin, kò sí ohun tóun bá béèrè tóun tí ò ní ṣẹlẹ̀.
Ó dà báwọn. Ẹ o, fún àǹfààní ẹ̀yin ará ilé tẹ́ tí ń wo ìkànnì yìí látàárọ̀ títí di àkókò yìí, mo mọ̀ pé àwọn ìbéèrè kan máa wà lọ́kàn yín tó máa wù yín bí kẹ́ béèrè lọ́wọ́ wọn. Ẹ o, ẹ̀yin fi ṣọwọ́ sínú comment. Bàbá, tí àwọn èèyàn bá pè yín pé àwọn fẹ́ kẹ́ gbàdúrà fáwọn, ṣé ẹ máa gbé kọ́?
Iṣẹ́ tá a gbà nìyẹn.
Ẹ dẹ̀ máa gbé kọ́ normal normal?
Máa gbé tí máa gbàdúrà fún wọn.
Ẹ pé Àwọn tá à ń sọ yìí, àwọn mìíràn ò tiẹ̀ sí ní ilẹ̀ Yorùbá rárá, wọn ò tiẹ̀ sí ní ilẹ̀ adúláwọ̀ rárá.
Tó bá ti jẹ́ èdè tí máa gbọ́ létí mi, tí màá dẹ̀ lè dáhùn.
Kọ́sán kó máa pè yín lóru o.
Kò sí wàhálà.
Ẹ dẹ̀ máa gbé kọ́.
Ẹ mọ̀ pé ara nǹkan tí ara ọ̀nà tí apá òfin ká wòlíì nígbà míì ni wípé àkókò tí àwọn èèyàn ń sùn yẹn, òun máa jí lóru, òun máa gbàdúrà ní nínú ilé ẹ̀. Ó lè wà lórí òkè. Ó jẹ́ àkókò yẹn lẹ́yìn á ní ẹ fẹ́ ta lọ́fà àbẹ́ni ẹ fẹ́ sàsìn, tó dẹ̀ ti wà nínú agbami àdúrà. Níbo lọfà yẹn ti fẹ́ wọlé? Ṣùgbọ́n wò lẹ́ni tó pẹ̀ níwọ̀n ṣẹ́nu tó jẹ́ pé òun ló mọ̀ ọ́n sùn, kò mà wẹ́ gbà. Bíbélì rẹ̀ sọ pé iṣẹ́ ìyanu kan ò lè ṣẹlẹ̀ bí kò ṣe nípasẹ̀ àwẹ̀ àtàdúrà. O ò màdúrà gbà, o ò mọ̀ ṣógo ṣe, o ò mọ̀ láti súnmọ́ Ọlọ́run, láti wojú ojú Ọlọ́run, àforun àtóúnjẹ. Irú ẹni bẹ́ẹ̀, ọfà máa bà á. Kí ló fẹ́ fi ń ṣẹ̀wọ̀n agbára? Wòlíì tó bá wà tó ò lè gbà àwẹ̀, àbí ìránṣẹ́ Ọlọ́run tó bá wà tó lè gbà àwẹ̀, tó lè gbàdúrà, tó tún mọ̀ ìṣòro ṣe, tó wá ní òun ní agbára tóun lò, ẹbí ẹ wádìí tó ti ní agbára, tó ti wá agbára kan. Ẹ wádìí ẹ. O ò gbàwé, o gbàdúrà, o dẹ̀ ló lágbára kan tó ń lò, ẹ wádìí tó agbára tó ń lò.
Àsìkò Tinubu yìí, daddy, ṣó tù yín lára?
Gbogbo tí ń jẹ́ tọlọ́run bó àti ìwàláyè Kristi, kò sígbà tí ò tù àwa lára rí.
Tó pé ẹ̀ ń gbàdúrà.
Bẹ́ẹ̀ ni sà, Ọlọ́run dẹ̀ ń dá wa lóhùn.
Fún àwọn èèyàn tó fẹ́ bá yín sọ ọ̀kan àbí èkejì, ṣé ẹ lè fi nọ́mbà yín sílẹ̀?
Dáadáa.
Ẹ pé nọ́mbà yín kan gbọ́.
08135349106.
Ẹ tún pè, ẹ tún pè.
08135349106.
Òkìkí alàgbà yìí ni mo sọ pé ó kàn sí mi létí wípé wọ́n rí Iyemọja sójú lójúkorojú. Alàgbà yìí sì bẹ̀ wá pé ká má sọ̀rọ̀ torí pé ẹni tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí ó lè ṣe alábàápàdé fọ́nrán yìí, òun ló fà á tá a fi lè sọ lọ sí ibẹ̀. Àmọ́ lóòtítọ́ àti lódodo ló ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Torí pé mo gbọ́ níbi tí mo wà pé wọ́n sọ wípé ẹ rí sójú mo ṣe tọ̀ yín wá.
Ó ṣẹlẹ̀. Ó Ó ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀. Ṣe rí, tá a bá gbàdúrà, àdúrà máa ń gbà, ṣùgbọ́n máa ń ní àwọn ìgbésẹ̀ kan tọ́lọ́run máa fẹ́ ká gbé ńgbà míì.
Ìyàlẹ́nu ni pé
Ṣọ́rọ̀ mi yé yín? Nígbà tí Jésù rí afọ́jú kan gẹ́gẹ́ bí oṣù wà ní Bíbélì, Bíbélì ní Jésù tutọ́ sínú àmọ̀, ó sì fi tọ́po àmọ̀ yẹn, ó sì fi sárákùnrin lójú yẹn, lọ sódò kan lọ fọ ojú yẹn. Kò sí bí Jésù ò lè sọ pé ó yá, bẹ̀rẹ̀ sí máa ríran. Àwọn ètò àdúrà kan máa wà tá a gbọ́dọ̀ ṣe fi yín bẹ́ẹ̀ kí gbogbo ẹ̀ kí ó lè jọra wọn gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fẹ́. Arákùnrin yẹn mo gbàdúrà fún lọ́dún yẹn, mo dẹ̀ gbàdúrà fún, Olúwa fi yé mi pé àfi kó lọ sódò, kó bu omi odò, kó bù sára. Èmi dẹ̀ ní ọ̀rọ̀ odò yìí, èmi ò ń fi bẹ́ẹ̀ gba tiẹ̀ lọ títí. Ó ní tó lódò dé. Okay, níbo lodò wà ládùúgbò yìí o, níbi tí mò ń gbé lọ́dún yẹn? Níbo lodò wà ládùúgbò yìí? Wọ́n ṣàjúwe fún mi. Wọ́n á ní pé odò yẹn ní ojúbọ tó ti máa ń bọ. Kò yé mi.
Odò wa tó máa ní ojúbọ tó ti ń bọ.
Ìjọ yẹn gan mọ tó ń pè lójúbọ. Ibi ẹ̀gbẹ́ odò yẹn báyìí, etí ẹ̀ ló máa ń ṣe sí. Èmi ò mọ tó ń pè, mo mọ tó ń pè tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. So mo ṣáà sọ fún ọkùnrin yẹn pé Olúwa ní pé àdúrà yín ti gbà o, ṣùgbọ́n nǹkan tó kù ni pé ẹ kò lọ sódò, ẹ mú tó bá wà ńbẹ̀, ẹ bù sára kọ̀ọ̀kan yẹn, àbí ẹ̀ẹ̀kan yẹn yẹ̀pẹ̀ ẹ bá nínú odò yẹn, ẹ fi gbo ara yín. Torí ọkùnrin tí mò ń sọ yìí, ogun tó ń ba jàǹgbà yẹn, ìkórìíra yẹn pọ̀. Ẹni tó ti wà ní 45, kò sóbìnrin tó bá toast kan dá lóhùn. 45 years of age, kò ní ìbálòpọ̀ gan rí.
Ah!
So mo máa yẹn sọ̀rọ̀ jìnnà. So a ṣáà lọ sódò yẹn ńjọ́ yẹn. So ó wá, bó ṣe débi odò yẹn, ó bọ́ṣọ. Èmi tẹ̀ dúró wá síbi òkè díẹ̀. Ọ̀sán náà ò lè dá dúró. So ọ̀sán gangan la lọ. Nígbà aago 1 yẹn la lọ. Èmi mọ̀ pé wọ́n ní wọ́n lọ sódò láago 1 ọ̀sán. Èmi ò mọ̀. But it's something that is not part and parcel of me. So a ṣáà lọ ní tiwa. So ó ṣáà bomi yẹn, ó ń bomi yẹn sára, ó ń bomi yẹn sára. So ìgbà tó yá, ó ṣáà fi yẹ̀pẹ̀ inú odò yẹn, ó fi gbo ara, ó fi bomi yẹn sára. Mo ṣáà ní kó máa gbàdúrà pẹ̀lú orúkọ Jésù bó ti ń wẹ̀ yẹn. So ibi tèmi náà dúró sí, èmi náà ń gbàdúrà. So bó ṣe wẹ̀wẹ̀ yẹn tán tó bọ́ta. So èmi ṣáà lọ síbi etí odò yẹn, mo wá ń gbàdúrà pé Olúwa, bá odò sí mímọ́, ogun tó ṣẹ́nu ayé ọkùnrin, Olúwa jẹ́ kó wọlẹ̀. Mo kàn pé omi yẹn kàn ń rúbọ̀. Ẹ̀mọ́ tó bá ní omi hó nínú pọ́ọ̀tù, omi ó hó nínú pọ́ọ̀tù. Mo jẹ́ pé odò yẹn ń ru. Ọ̀nì lèmi tẹ̀ fọkàn sí, àbẹ́ja lèmi fọkàn sí. Ìgbà tí mo wá wò dáadáa, mo tún wá rí ìgò ẹja tó ń wà níbi ara ẹyin omi tó ń ru yẹn. Nígbà tí omi yẹn ṣáà fẹ́ súnmọ́, ó fẹ́ súnmọ́ tòsí mi tán, omi tó ń ru yẹn, mo wá rí nǹkan náà tó gbórí jáde. That will be the first time. Ah, ẹ mọ̀, for the next few minutes, I don't know what is happening. Ẹni tí mo mú wá sódò, kí yẹn ṣe rí, ìyẹn ti bẹ́sẹ̀ sọ̀rọ̀.
Eré lẹ́lẹ́.
Ó ti falàgbà nìkan lẹ́nìkan sódò. Ah, irú kí leléyìí? So mo kàn gbọ́ lójijì pé ẹ gbé orí yín sókè yẹn nu ọ̀nà, ohun tó ń gbọ́ létí mi nìyẹn. Èmi náà bá sọ síta, ibẹ̀ ni yèmí tó ṣí. Mo kàn gbọ́ ẹ gbé orí yín sókè ẹ̀yin ẹnu ọ̀nà. Èmi náà sọ ẹ gbé orí yín sókè ẹ̀yin ẹnu ọ̀nà. Mo yìí bẹ̀rẹ̀ sí máa ka sáàmù yẹn lọ nìyẹn. Ẹ gbé orí yín sókè ẹ̀yin ilẹ̀kùn ayérayé kí ọba òkú wọlé. Ta ló bá Olúwa tí tó le tó sì lágbára tó lágbára ní ogun ni. Nǹkan náà dẹ̀ dúró sáàrin omi, dẹ̀ ń wò mí. Èrò ojú ẹ̀ kò jọ tèèyàn, kò jọ tẹja.
Ah, wọ́n ń bẹ lábẹ́ ọ̀run.
Ó dẹ̀ wò mí títí báyìí. Ó dẹ̀ wọ torí bọnú omi padà. Àti tí mo ṣe prayer yẹn dé ibẹ̀, mo mọ̀ pé lóòótọ́ agbára ju agbára lọ, orúkọ Jésù ju gbogbo orúkọ lọ. Later, ẹnìkan mo wá sọ fún náà tó jẹ́ bí spiritual leader mi, ah, iṣẹ́ bàbá mi lọ ṣe fún yàn báyìí, ìjọba yìí kan bàbá mi máa rí dó ẹni tó ń jọ yẹn. Láti gbà yẹn, He is happily married now. Yes, with a beautiful woman. Mo ò sọ wípé odò tó lọ wẹ̀ yẹn ló ti rí ìṣẹ́gun o. Àdúrà tá a gbà fún ẹni tó bá gbọ́, tó bá rí fọ́nrán yìí, tó bá fi bí ẹ odò ó gbà tó ń bá wọnú odò pé ogun ayé tó ṣẹ́, ètò àdúrà tó náà nífẹ̀ẹ́ nìyẹn o, kó ogun ayé bá lè ṣẹ́. Oyin ò sọ pé ó máa ṣe fẹ́ lòmíì náà bẹ́ẹ̀ o.
Ọlọ́run á máa létò fún
Fún oníkálukú. Ṣọ́ọ̀ mi yé yín bẹ́ẹ̀? He is happily married man. So mo máa ń sọ̀rọ̀ yẹn fún spiritual leader mi kan pa. Mo máa gbàdúrà fún ẹni pé bọ̀tẹ́ mi sọ pé ká lọ ẹni tó ń lọ sódò kó lọ wẹ̀, pé a dẹ̀ lọ sódò yẹn, a dẹ̀ wẹ̀, pé bọ̀tẹ́ mo rí nǹkan kan wípé nínú fíìmù tí máa ń rí omi ẹja, pé mo rí omi ẹja nínú odò yẹn tó dúró, tó wá ń wò mí, tó wà láàrin odò yẹn. Wọ́n á ní aago mélòó lẹ lọ? Mo ní aago 1 ọ̀sán. Ní àwọn ń lọ sódò láago 1 ọ̀sán. Mo lémi ò mọ̀, èmi ò mọ̀ nǹkan kan. Wọ́n á ní kí ló wá ṣe? Mo ní mo kàn dúró, mo freeze síbi etí odò yẹn, mo ò mọ̀ nǹkan tí mò ń ṣe, pé mo kàn gbóhùn pé ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, pé bẹ́ẹ̀ ni iyè mi ti ṣí, pé tí mo máa bẹ̀rẹ̀ sí máa gbàdúrà ní etí odò yẹn bẹ́ẹ̀, torí kí ni mo tẹ̀lé gbẹ́sẹ̀. So àdúrà yẹn tí mo wá gbà ló ṣe wá wọnú omi yẹn padà, tó wá lọ ìgbẹ́ni tó wá padà sílé. So ìjìnlẹ̀ agbára Ọlọ́run, àwọn tọ́lọ́run bá fi fún òun ló yé.
Ẹ̀rí bí mo ṣe ń wò yín.
Ẹ̀ alàgbà tí mo mú lọ sódò ó fi mí lẹ̀.
Ó ti lọ, ẹ̀yin tí dúró.
Eré. Ó fi mí lé mi mo sì lọ pàdé ẹ̀.
Kábíyèsí Ọlọ́run.
Ẹ má bínú sá, ẹ má bínú sá. Ah, òun ṣe pé kóun wá tètè wá pé wọ́n mi lé ni mo kìkì wọ́n tún wá pè ìyàwó mi ló fọwọ́ gbà. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lọ́jọ́ tèmi.
Ah, kábíyèsí Ọlọ́run.
Adúpẹ́ Ọlọ́run lọ́jọ́ tèmi.
Kábíyèsí Ọlọ́run. Ẹ o, kò dùn kó pọ̀ kó pẹ́ ju báyìí náà lọ. Mo mọ̀ pé àwọn ìbéèrè kan máa wà lọ́kàn yín. Ẹ o, alàgbà sì ti fi nọ́mbà wọn sójú amóhùnmáwòrán yìí. Ẹ̀yin pè nọ́mbà yìí. Fún àǹfààní àwọn tí ò bá rí, màá kọ nọ́mbà yìí, màá kọ síta. Ẹ má pè mí o, àwọn lẹ máa pè. Tẹ bá fi lè pè mí, mi ní gbé kọ́ọ̀lù yín o. Àbẹ̀ má worry. Ṣẹ́gun yín ìgbà yẹn títí sìn yín títí láéláé, òun náà sì lélẹ́yìí. Ẹ o, ẹ bá wa dágbére fún àwọn aráalé ká máa bá tiwa lọ.
Ah, mo kí gbogbo ẹ̀yin ènìyàn pé ó dìgbà, ó ti dìgbà míì. Ah, ní orúkọ Jésù Kristi Násírẹ́tì, orílẹ̀-èdè àtúbọ̀ alára.
Àmín.
Ní orúkọ ti Jésù Kristi Násírẹ́tì, ìdìbò tó ń bọ̀ lọ́nà, ní orúkọ Jésù, àlàáfíà ló máa ń bórílẹ̀-èdè.
Àmín.
Ní orúkọ ti Jésù Kristi Násírẹ́tì, mo gbà ládùúrà, ojú rí àtàná Ọlọ́run kó mọ́lẹ̀ sí wa lára.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń fẹ́ràn fọ́nrán yìí, ní orúkọ Jésù Kristi Násírẹ́tì, àyà yọ́nú sí yín o.
Àmín.
Ní orúkọ Jésù, ọ̀nà ò ní dé mọ́ yín o.
Àmín.
Náà ọ̀nà yẹn á máa là.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Násírẹ́tì, ẹ̀rí àánú gbà.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Násírẹ́tì, ààbò Ọlọ́run kó wà lórí yín.
Àmín.
Nígbẹ̀yìn ìkẹyìn ọjọ́ ayé wa, ní orúkọ Jésù, ilé ológo tí ń ṣe ìjọba ọ̀run á fi ṣèrè jẹ.
Àmín.
Bẹ́ẹ̀ ló máa rí. Ní orúkọ ti Jésù Kristi ní a gbàdúrà.
Àmín. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Gẹ́gẹ́ bí àṣà wa àti ìṣe wa, òun ni pé tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ títí leléyìí tẹ́ máa darapọ̀ mọ́ ìkànnì yìí, ìkànnì Lovers Arena TV, ìkànnì tẹ́já sí yìí, mo rọ̀ yín, bá subscribe sí, ẹ like fídíò yìí, ẹ pín fara lé, ẹ pín fara oko, kó déwájú, kó dẹ́yìn. Ẹni tí ẹ bá fẹ́ pe bàbá tí mo gbé wá sí orí ìkànnì yìí, ẹ pè wọ́n direct. Fáǹfààní àwọn tó bá lè wo fídíò yìí kanlẹ̀, bí àsùúrù wọn ò gbé, bí wọ́n fẹ́ bá alàgbà sọ̀rọ̀, ẹ o, ẹ pè mí lórí WhatsApp nọ́mbà mi, màá dá yín lóhùn, ń sì fi àtẹ̀jíṣẹ́ yín, ń fi ránṣẹ́ sí alàgbà Ọláìdé àbí?
Ọláìdé Peters.
Ọláìdé Peters. Ẹ o, títí dìgbà míì tá tún máa mú ẹlòmíràn wá, ìyẹn ní ìwòyí ọ̀la, á tún mú ẹlòmíràn wá sórí ìkànnì yìí. Èmi ni tí nítòótọ́, ọmọ kì í gọ̀ títí kó gbàgbé orúkọ ara rẹ̀. Benjamin Olúwaṣẹ́gun Olúwapamílẹ́rìn lórúkọ mi. Ó dìgbà kan náà ná, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.